Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ìlú ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáyé pátá. Ipò tẹ́fí wò ní fọ́ etí tẹ́fí gbọ́ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ̀yin Mùsùlùmí, ayé padà sẹ́yìn, ayé padà tì í débi tẹ́ ti tẹ́, ẹ padà ọ́bó. Èmi rò pé aláwọ̀ bá yín sún ẹ̀sìn yín tí ẹ̀yìn ìgbà tó sọ àwẹ̀ bá lọ tán kẹ́ ẹ tó tẹ́ ni, àṣẹnú àwẹ̀ náà lẹ́ẹ̀ ti tẹ́. Àwọn òde tí wọ́n ti lọ́dún gbá bu àyà àti bí ẹgbà ìdílé padà tẹ̀dé ní gbogbo ìgbà tí Yínká yín TNT mọ́ pọ́n yín lé, tí ó mọ̀ dákẹ́ gba góòlù, tí ó mọ̀ mọ́ wọn pọ́n kán, tí ó mọ̀ dì mọ́ wọn, tí ó mọ̀ ṣe. Àṣà àwọn tí ń tujú mọ́ yín la, àwọn wèrè alẹ́sìn àwọ̀rò. Ẹ wo kẹ́mọ́ kó dàbẹ̀ nípa lómi lẹ́tí ń gbọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ alọ́gbọ́n tí TNT Yínká TNT wí kí wọ́n á sẹ̀ sọ bó ṣe ṣẹlẹ̀ lẹ́kẹ́kẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ojú òní tiwa, ẹ má bá ń ká lọ.
Ẹ̀yin mùsùlùmí kọ̀ọ̀kan tẹ́ ń gbàwẹ̀, ṣé ẹ̀ ya wèrè? Ẹ má gbé yẹn wá lọ́tẹ̀ yìí o. Ẹ má rò pé ìtẹ́ ti ṣe kọjá o. Ẹ má tẹ́ ẹ bá fẹ́ ṣorí burúkú, tẹ́ ẹ bá fẹ́ ṣi èrè ọ̀sán gangan, mi ìran yín láwẹ̀ o. Ẹ má gbé wá sọ́dọ̀ mi, ẹ má gbé yẹn wá. Ṣẹ́rí ìtẹ́ ti ṣe, mo ti fún yín o. Tẹ́ ẹ bá dìgbòlù mi sì máa hàn ẹ ń ṣi èrè ni. Kí ló kàn mí pẹ̀lú àwẹ̀ tẹ́ ń gbà? Ìgbà tó mọ̀ pé òun gbàwẹ̀, kí ló ń ṣe lórí platform mi? Mo fìwé pè ẹ́ ni. Ìwọ ń sọ fún mi pé there is time for everything. Which time? Ta ló rán yín láwẹ̀? Ṣé mo rán yín láwẹ̀ ni? Ṣé mo dé ibi tó ti ń ṣe dáwà? Mo dé ibi tó ti ń ṣe suratu Yasin? Àbí mo dé ibi tó ti ń ka fatia? Àbẹ́ rí mi lórí péjì yín? Kí lè ń wá ṣe lórí péjì mi? Mo pè yín ni. Ó ní there is time for everything. It is not a must to post if you no get another topic for this holy month. Ta ló pè yín lórí? Kò ní dáa fún yín pẹ̀lú holy month yín. Ẹ̀ ń ṣí eré ni. Ṣé mo pè yín sórí platform mi ni? Ṣé mo pè yín wá àbí mo fìwé pè yín? Àbẹ́ rí mi lórí platform yín? Ẹ má gbé yẹn wá o. Èyí tẹ́ ti ṣe kọjá, mo ti fún yín. Mo decide láti keep quiet. Mo tiẹ̀ wá fẹ́ wá máa sọ mi tiẹ̀ wá ṣe lórí TikTok. Ọ̀rọ̀ okó àtòbò yẹn, orí péjì mi ni mo ti fẹ́ ṣe. Ẹ̀ ń ṣí eré ni. Mo pè yín wá sórí péjì mi ni. Kí ló kàn mí pẹ̀lú àwẹ̀ yín? Èyí tó mọ Ọlọ́run tó ń sìn, tó mọ̀wẹ̀ tó ń gbà, kò ní wá sórí péjì mi, kò tiẹ̀ ní bá mi ṣe. Ṣé mo invite yín? Ṣe rí mi níbi tẹ́ ti ń ṣe dáwàtú Islam? Ṣe rí mi níbi tẹ́ ti ń ka fatia àbí ibi tẹ́ ti ń ka bísímìláì? Kí ló kàn mí pẹ̀lú yín láti máa sọ pé mo ò free láti sọ̀rọ̀ torí pé ń gbàwẹ̀? Ṣé mo rán yín níṣẹ́ àwẹ̀ ni? Ṣé mo rán yín láwẹ̀ ni? Àbí èmi mo sọ fún yín pé mùsùlùmí ni mí? Àbí mo sọ fún yín pé kìrìsìtẹ́nì ni mí? Kí ló kàn mí pẹ̀lú àwẹ̀ tẹ́ ń gbà? Mo fìwé pè ẹ́ sórí péjì mi, àbórí mi níbi tẹ́ ti ń ṣe dáwàtú Islam yín?
O lẹ́ ń gbọ́ yẹn. Ohun tó ṣẹlẹ̀ yẹn gan ni wípé ìkànnù àwọn mùsùlùmí títí ẹ̀sìn kangan wọ́n pọ̀ bí wọ́n ṣe máa ń ṣe tó àyè àsìkò àwẹ̀ nu. Gbogbo platform tó bá rí pé wọ́n ti ń ṣe nǹkan tí ò kí ń ṣe ti Islam, wọ́n lọ mọ DM ẹni tó ní péjì yẹn. Ó ní wọ́n lọ DM Yínká TNT náà pé ẹ nínú ìpè kó bá wọn respect oṣù àwọn program tó ń ṣe, kó suspend díẹ̀ di ẹ̀yìn oṣù àwẹ̀, pé kó yẹ kó oṣù àwẹ̀ ó lọ tán, torí pé oṣù àwọn oṣù alápọ̀nlé ni, oṣù tó yẹ kí yóò respect ni, torí pé oṣù àbíyì ni, oṣù tí aláwọ̀ ó sàkọ gbogbo ẹ̀ lọ. Yínká TNT wá fi jáde fún wọn ìpè à kí ló kó ń pẹ̀lú àwẹ̀ ti yín? Ṣé aláwù ni Mark Zuckerberg tó ṣe Facebook ni, àbáláwù ni ó dá TikTok lẹ̀? Kí ni ẹ wá dénú péèjì tòun? Ní tó bá fẹ́ wò nínú Ramadan, ó ní platform àwọn Muslim ẹgbẹ́ yín tẹ́lẹ̀ lọ nínú Ramadan, tẹ́lẹ̀ ọmọ wo dáwàtúlì wèrè yín bẹ̀. Ẹ wá wọnú DM tiẹ̀, ẹ wá lọ ń kó láyà jẹ torí kíni? Sórí kẹ subscribe sí channel òun ni. Tó bá ń scroll ní Facebook or TikTok, tí wọ́n ti gbé tí ó ṣe ti wá fún ẹ, ò dẹ̀ ní wò. Ṣùgbọ́n ẹ̀yin gangan, ẹ̀yin gangan, yín tó wù yín wò nìyẹn, yín tó wù yín gbọ́ nìyẹn. Káàwé ò tó dé lọ́rọ̀ Yínká tí ẹ ti ń dùn mọ́ yín. Bó ṣe mọ́ gbá wọn yẹn wá yẹn, bó ṣe mọ́ sọ̀rọ̀ lókólóbó òun, ó ti dùn mọ́ yín náà. Ẹ wá sọ pé ìgbà tó sọ̀rọ̀ bá ti dé o, ẹ kó jọ kó bá yín respect oṣù yín. Ṣó bá yín ṣẹ̀sìn ni? Òun náà ló sọ yẹn. Ṣó bá yín ṣe ẹ̀sìn ni? Ṣé ẹjọ́ kírun mọ́ṣáláṣí rí ni? Ṣé ẹjọ́ tẹ́tí àníwájú àfáà rí ni? Ṣé ó dọ́dọ̀ yín ni? Ètò ṣe ayé ò fẹ́, ayé ò fẹ́. Ẹ̀mọ ìfọlúwà tó ní ni. Àyàtá yóò bá fẹ́, ìwọ lu ò fẹ́. Àbí káníwọ̀ tó káwálẹ̀ yìí tẹ̀ ń ta gbogbo sínú ayé.
Láì pé wọ́n á fìwé pé ọ̀nlé ẹ. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn nígbà tèmi náà. Wọ́n á kàn wá, wọ́n kàn wọnú DM ẹ, wọ́n sì mọ̀ sí pé ẹ òsèlè ṣe kíní báyìí báyìí. Yínká TNT dẹ̀ ní kò kí ń attack Islam wọn, kò kí ń attack ẹ̀. Even gbogbo gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, kò kí ń attack wọn, kò kí ń attack Islam. Àwọn àwẹ̀ tó ti ṣe sẹ́yìn, bóyá mọ́ kúláyà jẹ nánu ẹ̀ ló tí ń gẹ́ TNT ẹ̀ bá ṣe kíní kan nínú àwẹ̀ yìí. Ṣùgbọ́n inú mi dùn wípé Yínká TNT náà rí pé àṣírí Islam ti tú. Òun náà rí pé Islam ó ti di ẹ̀tẹ́ ti bá. Ó dẹ̀ wá wò pé free world láwà náà. Àwọn tó ṣe Facebook, wọn ò ṣe torí ẹnìkan. So far tí fídíò ẹ̀ tí ò bá ti against policy ti Facebook, tí ò against policy TikTok, kí wọ́n ti láti mọ́ post. Àwọn ọmọ China ní TikTok, àwọn ọmọ India ń bẹ tí wọ́n ṣe tiwọn, àwọn China, àwọn Lárúbáwá, àwọn Amẹ́ríkà, àwọn ìlú míì tí wọ́n ṣe tiwọn. Ẹ̀kọ́ pọ̀ níbẹ̀ yẹn tá à ń kọ́ gan. Ok, àwọn ìlú míì bíi China, bíi India, táwọn ò tiẹ̀ gbàwẹ̀, ẹ̀yin àfọwọ́ṣe lọ bá wọn yẹn wípé kó má ṣe program on TikTok yìí o, torí pé àsìkò àwẹ̀ láwa o, tàbí kíjọba Saudi ó pe àwọn yẹn wípé kó má ṣe program kankan ní TikTok lásìkò àwẹ̀, program tí ó bá ti against àwẹ̀ àwọn, kó má ṣe TikTok or Facebook. Táwọn Christian bá ti wá ń gbà àwẹ̀ tiwọn náà, káwọn náà sọ pé yá o, program tí wàá against tàwọn náà, ẹ mú àti TikTok or Facebook. Káwọn Amẹ́ríkà táwọn náà bá ti ń sọdún tiwọn, táwọn Brazil náà bá ti ń ṣe tiwọn, káwọn náà máa bá gbogbo ayé jà kí. Èmi ò lè fẹ́ bá jà gan. Ṣé ẹ̀ kàwé ni? Ẹ̀ lọ́pọlọ ni? Èmi mélòó gẹ́lẹ́ fẹ́ bá jà? Èmi ò lè fẹ́ bá jà. Yáni kí ká TNT ò mọ́ sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀, tẹ̀tún kélé ní wọ́n sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀. Èmi ò lè fẹ́ lọ bá àwọn ọmọ tó wà TikTok tó ti wà pọ̀ yẹn kọ́. Tẹ́ bá dé TikTok sí, ẹ máa gbọ́ program tó mọ̀ sí pé ẹ ọjọ́ kan tari kìnìkan bóyá bá mi sùn, ó wá ṣe kìnìkan kìnìkan tí mo gbẹnu sí kìnìkan kìnìkan, oríṣiríṣi lẹ́ máa gbọ́. Péèjì èmi ò lè fẹ́ lọ. Ṣùgbọ́n mo ti rí bí ẹni pé ẹni tẹ́ bá lè dábìlẹ̀ mọ́lẹ̀ dì mọ́, most especially wọ́n láì kó máa alẹ̀ mọ́bìnrin gan ní ìmọ̀rí ìtàn máa alẹ̀ mọ́bìnrin. Ẹ tó wá di pé ó dà pé ẹni ó dà pé bóyá alẹ́ mọ́, wọ́n wá lọ DM ẹ̀, wọ́n wá fẹ́ fi threaten ẹ̀. Bọ́ ìjọ tó bá ti jáde kó lọ gbà lọ́wọ́ wọn, ìjọ náà nìbọn náà rí pé àṣé wọn ò já mọ́ kankan. Yínká TNT sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀já gbọ́ fídíò ẹ̀ síwájú sẹ́yìn pé tí sì bá ṣe tán tí ó tẹ̀.
Orí mi níbi tẹ́ ti ń pè irun yín, orí mi níbi tí mo ti ń comment. Ẹ jẹ́ kó rí yín pé èyí tẹ́ ti ṣe sẹ́yìn mo ti fún yín. Tẹ́ ẹ bá gbé yẹn wá lọ́tẹ̀ yìí, ẹ bá pé wà ẹ̀ ní pé lọ àbẹ́ ń ṣe èrè mọ́rán yín láwẹ̀ ní. Kí ló kàn mí pẹ̀lú àwẹ̀ yín? Ẹ má jẹ́ kí àwọn bàbá mi kan wà tí wọ́n ń gbàwẹ̀, tí mo dẹ̀ respect wọn gan, tí mo respect wọn gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má gbé mi kún ẹyàn kankan. I'm a peaceful person. Mo pín oúnjẹ àwẹ̀ nílùú yìí, mo pín oúnjẹ Christmas nílùú yìí, wàláì, mo dẹ̀ pín tàwẹ̀ Nàìjà ni mi ìbá ṣe. Mo respect.
Ṣẹ́gbọ́n tó wí, ó ní lùbí tó ń wá yìí ní UK tó wà, ó nígbà táwọn Christian, ó kún fídíò ẹ̀ tá à ń rí, ó nígbà táwọn Christian tán ṣe Christmas, ó lóun pín oúnjẹ láti fi ẹ̀wọ̀n wípé òun nífẹ̀ẹ́ wọn, òun bá wọn jà. Ó ní àwẹ̀ náà, ó lóun máa ń pín oúnjẹ láti fi fìfẹ́ hàn sí wọn wípé òun bá wọn jà. Ẹ jọ, kí la tún nílò jù yẹn lọ? Kí la nílò ju humanity lọ? Ìwọ tí wọ́n tóun lóun gbàwẹ̀ gan látọdún tó ti ń gbàwẹ̀, kí ló pín rí? Tí wọ́n láwọn kà kó sẹ̀jẹ̀ rí? Ìwọ tó lọ sí Islam láìjọ tó ti ń gbàwẹ̀, ṣé tọrọ ẹ tó já mọ́ta lómi rèé? Ṣówó awọ́ tiẹ̀ tó já mọ́ta lómi rèé? Kí ló pín rí? Òun ló ń sọ yẹn. Ẹ wá fẹ́ mú kókó ìrìn Islam yẹn pátápátá, ẹ fẹ́ mú kókó ìrìn Islam yẹn pátápátá, torí kìí ṣẹ́yìn lẹ́kọ̀ọ́ tó fi ń pín nǹkan fáwọn tó ń gbàwẹ̀ ní Islam. Yóò pín rice, yóò pín tọ́, yóò pín òróró, yóò pín nǹkan, yóò pín. Mo rí kíníjọ́ kan náà tó wá sí Nàìjíríà tó ń pín chicken, tó ń pín fáwọn èèyàn, torí pé tó ń pín fáwọn tó ń gbàwẹ̀ táyé December náà, àsìkò Christmas, wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà. Tílẹ̀ tún fẹ́ lọ́wọ́ ẹ̀jù yẹn lọ? Program tó wá ń ṣe tó ti wá ń rí owó yẹn náà ìyá sọ pé kó stop ẹ̀. Ọ̀nà kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ní tẹ̀mí mọ̀ kọ́ níwọ̀ mọ̀, ọ̀nà tí wọ́n ń gbà kọ́ lèmi ń gbà. Ẹ lè sọ fún yẹn pé kó dọ̀ program ẹ̀ torí àwọ̀ ẹ̀ tiẹ̀. Ìlú mélòó lẹ fẹ́ dé? Ibo lẹ fẹ́ dé? Sẹ́ẹ̀mọ̀ ní kiri àgbáyé ni pé ẹjọ́ o, À ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ drop program yín bí o. Ẹ mọ̀ ṣe bí ẹranko, bí ẹni tí ò tiẹ̀ lórí tí ń rò. Ìkan náà wọ́n bá bí play fídíò kan náà tá a fẹ́ yún jáde, tó kónu abẹ́ ìyàwó ìyanu báyìí, tó sọ wípé Yínká TNT, ẹ ọ̀rọ̀ tó sọ yẹn, kó lọ withdraw ẹ̀, kó tọrọ àforíjì. Mo tiẹ̀ yẹ gbogbo mi tí ì débẹ̀, ń padà play fídíò yẹn náà. Àwọn ẹranko, ẹ mọ̀ rí bí ẹni pé ilẹ̀ àwọn tọ́pọ̀ ayé, bí ẹni pé lẹ́yìn Islam kò tiẹ̀ sí nǹkan láyé mọ́. Ẹ̀yin bọ́ síwájú.
Tẹ̀mí sọ pé bóyá mo believe náà anything. Báwọn babaláwo bá ṣe rí wo yà, tí n bá rí ibi tí mo ti lè pín nǹkan, tó bá pè mí, màá fún wọn ní nǹkan kí wọ́n pín. Ẹ jẹ́ kó rí yín pé mi ò believe in any religion, Ọlọ́run ni mo believe in. Ẹ jẹ́ kó rí yín pé ẹ má wá sórí platform mi, mi ò pè yín. Tó o bá mọ̀ pé ó ń gbàwẹ̀, kí ló wá ṣe lórí platform yẹn? Yín hypocrite, ẹ̀yin olórí burúkú, ẹ dẹ̀ máa dóyàwó oníyàwó. Bàbá mi ní hotel, àwọn girls yín ń borí lọ dóko lọ́sàn-án àwẹ̀. Wọ́n máa wé jàlàbábà àti jàlámíà lọ dóko bẹ́ẹ̀. Àsìkò tẹ́ ń gbàwẹ̀, kẹ́ bá lè pẹ́ pé ẹ̀yin lẹ́ ń ṣàgbèrè jù, ẹ̀yin lẹ́ ń ṣorí burúkú jù. Àsìkò tẹ́ ń gbàwẹ̀ yìí, òun ni gbogbo nǹkan máa stand still. Àwọn aláṣẹ́wó ò ní tà, àwọn hòtẹ́ẹ̀lì ò ní tà, àwọn gbogbo nǹkan, àwọn burúkú burúkú, àwọn onígbò, àwọn oníkokéènì ò ní tà, torí ẹ̀yin lẹ́ ń ṣorí burúkú jù. Ẹ má gbé mi gún àwọn mùsùlùmí olóríire o.
Ẹni ẹ parọ́ ojú òní tì í báyìí dàsìkò àwẹ̀, gbogbo ẹ̀ mọ́ dá paraparo ni, nítorí pé gbogbo ohun tẹ́ ẹ pè ní ìwà àbàjẹ́ yẹn, ẹ̀yin náà lẹ́ ń ṣe. Ókè, ìwà àbàjẹ́ tó wá ń wù, tó wá pọ̀sẹ̀ fún odidi oṣù kan, bá a ti ń gbàwẹ̀, oúnjẹ gan ò ní tà, kì í ṣe bí oúnjẹ gan ò ní tà, ilé ọtí yóò dà páro, gbogbo nǹkan, gbogbo ilé fàájì táwọn ti ń gbafẹ́ yóò dà páro. Bẹ́ẹ̀ ni ilé aṣẹ́wó, mùsùlùmí àtòbòdìdó tí wọ́n ti bàjẹ́, wọ́n fi ṣépè fún wọn ni mọ̀mọ́ wọ́n fi jọ. Tá ti yọ, tá bá ti yọ àgbèrè ṣíṣe kóònù Islam, Islam ti wó, gbogbo ó dà paroparo ní ẹ̀párọ̀. Àwọn ni wọ́n ń ṣe. Ètò ọmọ ń dùn mí ni pé ihun tó bá mọ̀rìn wà tí ò dáa, tó fi lè filẹ̀ fódìdí oṣù kan, nígbà tó sún yẹn bá lọ tán, ó tún padà síbẹ̀. Kí wàá ló ń tan rẹ̀ fún? Táyọ̀ tó ọmọ pé kíní yẹn ìwà tí ò dáa ni, ó wá kó mbẹ́ fóṣù kan, táyìn oṣù kan tó yẹ kó tún padà lọ bẹ̀. Dájúdájú gan, ẹ̀yin gan ẹ̀mọ́ tẹ̀ ń ṣe. Ẹ kàn sáà fi oṣù kan yẹn kàn fi cash cruise ni. Oṣù kan yẹn kàn fi cash cruise ni pé ẹ já pretend, ẹ pretend fún odidi oṣù kan. Nǹkan tí ẹ tẹ̀ sí sara yín, ṣé kò ní ọmọ bá yín pretend oṣù kan ni? Ẹ̀yin aláwọ̀ yín táyé pé ọpọlọ rẹ̀ lọ, ọpọlọ ẹ̀ dí, tí ẹ pọpọlọ ẹ̀ dí ni. Ó ní kó mọ̀ ṣe nǹkan bọ̀, ó lè pretend fún olóṣù kan kó mọ̀ ṣe. Lẹ́yìn oṣù, nínú oṣù 12, ó wá pretend fún olóṣù kan ò ṣe, oṣù yòókù ó tún ṣe lọ. Tí ẹ pọpọlọ ẹ̀ dí, apọpọlọ ẹ̀ là ní oṣù kan tó fi ṣe nígbà tó ní kó mọ̀ ṣe nǹkan nínú oṣù 12, ó wá sí fún 11, ó wáyé oṣù kan lẹ̀ ò ṣe. Sórí pé aláwọ̀ gan kò rí nàrí, kò rí rí yín, á kó rí nàrí yín ni. Gbogbo bá dá òfò yín yẹn kò yẹ kó gbà lọ́wọ́ yín. Nítorí oṣù 11 tó wá fòṣù kọlẹ̀ tó wá lò ṣe oṣù kan, ó wá fẹ́ kí gbogbo àwọn ayé kó wọ́n bẹ celebrate oṣù kan yẹn, táyé pé nínú oṣù kan yẹn o, torí pé wò jẹun o, kí gbogbo èèyàn má jẹun o. Bẹ́ẹ̀ ṣe ń Kánò, àwọn Hisbah for day one àwẹ̀ náà ti arrest èèyàn mẹ́sàn-án, wọ́n ò tí ì fi wọ́n lẹ́dìí sí. Ipe o, gbogbo oṣù kan tí yín o, gbogbo táyé bá ti gbogbo ibi tẹ́ bá ti wá o, tẹ́ bá ti dominate o, ntẹ́yìn bá ti fóṣù kan náà gbọ́dọ̀ bá yín ṣe. Tẹ́ bá ní wọ́n mọ̀ kúrò lé fóṣù kan, wọ́n gbọ́dọ̀ kúrò lé. Bí a ní wọ́n mọ̀ jẹun fóṣù kan, wọ́n gbọ́dọ̀ jẹun. Tẹ́ wọ́n bá yàwó wọn sùn fóṣù kan, wọ́n gbọ́dọ̀ bá yàwó wọn sùn. Tó kálukú ní life tiẹ̀ láti live. Ẹni tí ò raṣọ fún ni, tí ò daṣọ sí yẹn lọ́dún tó lè pè lárúngún ni. Ó fún mi lówó, fún mi lóúnjẹ, ó fún mi lẹ́nìtì, ó wà mọ́ sọ pé kí n mọ tẹ̀lé policy ẹ̀sìn tiẹ̀. Ẹ̀sìn pa wá pọ̀ ni. Àwọn ọmọ ìyá kan náà gan, gbogbo òṣèṣì kan náà. Ó tẹ̀lé ìsáyè kó ṣàṣì kankan. Àwọn tó fi ìpọ̀ lágbàáyé tí wọ́n ti ṣàṣì kankan wọn, torí pé ẹ̀yin wọ́n ti fàṣẹ di orí yín dànù. Ẹ̀rí yẹn kan tó kọjá ẹ̀sìn yẹn. Tí wọ́n bá wá ṣẹ̀sìn mọ́ dẹ́sìn ẹ̀ ṣe, mọ́ fi ayé tiẹ̀ disturb ayé lómi. Bẹ́ẹ̀ fàyè yín disturb ayé Yínká TNT yìí. Yínká TNT, ẹgbọ́n sókè jàre.
Olóríire o. Ẹ má gbé mi gún àwọn mùsùlùmí olóríire. Ẹ má gbé mi gún àwọn mùsùlùmí tó mọ Ọlọ́run tó ń sìn. Ṣe rí pé controversy làwọn èèyàn ń fẹ́?
Ẹ ṣọ́ra yín, ẹ kúrò lórí platform mi. Ọ̀rọ̀ okó àtòbò ni mò ń ṣe. Tí gbàgbé ò bá rọ̀ mọ́, má wá sórí platform mi. Àìjẹ́ bẹ́ẹ̀, okó ẹ, Ọlọ́run máa jẹ́ kó dágbére fún ẹ. Òbí Ọlọ́run máa bá mi dì í. Gbogbo ogun tó máa fi ní prostate cancer, ìwọ tó bá jẹ́ aláàwẹ̀ àbí tó jẹ́ mùsùlùmí tó wá sórí platform mi wá comment tó ní pé mi ò ní sinmi, Ọlọ́run á bá mi gba okó lọ́wọ́ ẹ. Ọlọ́run á bá mi sọ òbò ìyàwó ẹ di òbò cancer. Ọlọ́run á sọ ẹpọn ẹ di ẹpọn cancer. Ọlọ́run ò ní jẹ́ ó máa wà nínú ilé wa, máa rí òbò ò ní lè do. Kẹ́kọ̀ọ́ sí kúrò lórí platform mi, ẹ kó rí burúkú lọ. Ẹ kó sì lọ, ẹ̀yin lẹ ń ṣorí burúkú jù. Gbogbo àwọn ọlọ́jà ló ń sunkún sí i torí pé ẹ̀ ń gbàwẹ̀, torí olórí burúkú ní ẹ̀yin lẹ ń ṣe wèrè jù. Ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Èyí tẹ́ ẹ ṣe kọjá, mo fún yín o. Mi ò ń ta síyàn o. I'm a peaceful person. Mo dẹ̀ believe, mo believe nínú Ọlọ́run. Mo dẹ̀ respect religion yín. Mi ò ń ṣe oní religion, mi ò ń ṣe Kristẹni, mi ò ń ṣe mùsùlùmí. Kódà mo believe nínú eriwo ìyàjú ẹ̀sìn méjèèjì lọ, torí pé irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ gbé dání, òfó ọjọ́ kejì ọjà lẹ̀ dìmẹ́rù. Ẹ̀yin lẹ̀ ń pààyàn jù, ẹ̀yin lẹ̀ ń rùn èèyàn jù, ẹ̀yin lẹ̀ ń fàyàn sílẹ̀ jù. Olórí burúkú ló pọ̀ jù nù yín. Ìjọ wo lẹ ti gbọ́ pé àwọn eriwo ìyà wọ́n ba ayé aláyé jẹ́ rí? Wọ́n ń wá sórí platform mi, tí wọn ò bá ti rí nǹkan tí wọ́n ń sọ, wọ́n máa lọ. Ẹ̀yin lẹ máa wá, lẹ máa ṣe ó ní àdàndà. Ẹ kó sì kúrò lórí platform mi, torí eléyìí trigger mi lọ́sàn-án yìí ni. Ó trigger mi gidi. Ṣẹ́rí tẹ́ ṣe kọjá, mo fún yín o. Tẹ́ ẹ bá gbé ta fẹ́lẹ́fẹ́lẹ́ dọ́dọ̀ mi sí, mi ò ní máa jáde tì yín ni. Èyí tẹ́ ẹ ṣe kọjá, mo fún yín, àti Kìrìsìtẹ́nì nu yín àti mùsùlùmí nu yín. Èyí tẹ́ ẹ ṣe kọjá, mo fún yín. Ẹ má ta fẹ́lẹ́fẹ́lẹ́ dọ́dọ̀ mi.
Ní tí yìí àṣírí wọn ti tú ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní gbogbo àwọn ọdún tó lọ sẹ́yìn. Sister Yinka TNT, wọ́n máa ń respect wọn gan, wọ́n máa ń respect wọn. Ó lè láwọn mùsùlùmí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n láwọn mùsùlùmí tí wọ́n ń gbò mọ́ wọn la tó láwọn mùsùlùmí tí wọ́n àtàyè pé ẹ mọ̀ pé èèyàn mọ́ tijú àwọn kan mọ́ kan lára ni yá, ẹja tijú ẹni báyìí, ẹja tijú ẹni báyìí, mọ́jà sọ̀rọ̀, ẹ mọ́jà sọ̀rọ̀. Gbogbo láṣẹ ọ̀pá láṣẹ táǹtì ti ń sọ̀rọ̀, bọ́n ṣe mọ́ wá nínú platform náà nìyẹn ní lásìkò àwọ̀. Wọ́n á sọ pé à ń bẹ̀rù alájá, ajá ti bẹ́ẹ̀ ni pé àwọn là ń bẹ̀rù. Ẹ̀yin ẹ ti tẹ́ ẹ tí mọ̀ pé ẹ ti tẹ́, ẹ ti tẹ́. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Nígbà kan tí wọ́n á ti bọ́ sásìkò àwẹ̀ báyìí, ẹ ti mọ̀ gbọ́ alá ẹ àáfà tó sanwó ìrun pípé yìí, ó ní àáfà àlèmọ̀ kékeré náà, ẹ ọlọ́pàá mẹ́ta ló sanwó kíní kan báyìí, àáfà kíní kan kíní kan ẹlẹ́sìn mẹ́jọ ló sanwó ìrun pípé yìí. Ẹ jọ, àwẹ̀ ọdún yìí, irú ẹ̀mí ò lẹ rí. Gbogbo àwọn mọ́ṣáláṣí àdúgbò mi, ó ti rí, wọ́n ti mọ gbẹ́kọ̀ wá lálẹ́, ó mọ gbáká wá, ó mọ àwọn kó ti lọ ṣe ìtìkáàfù, báwo bá ṣe ń tọ́ lọ, wọ́n bá ń gbá mọ́là gbá gbogbo ẹ̀ wá. Ẹ jọ, irú ẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn lọ́dún yìí, torí wípé àṣírí ẹ̀sìn yìí gangan kò àgbáyé tí kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìwádìí àbí ẹni tó mi ń gbé lọ tí wàá wá tí ó fọwọ́ mú, tí ó dìmú, tí ó ta mọ́, tí ó ta bí gbòǹgbò. Ẹ lọ mójútó ẹ̀sìn yín, ẹ̀sìn yín yẹn mójútó. Ẹ lè mójú ẹ ajé òní rorò kó sójúlé méjì. Ẹ lè mọ sọ ẹ̀sìn yín, Ìsìláàmù yín, kẹ́ ẹ tún mọ sọ outside your religion ní ká tiẹ̀ tí ẹ ṣẹlẹ́sìn yín. Anybody wá sórí platform láì ṣe tó wù. Ẹ̀sìn yín kò fẹ́ yín mùsùlùmí lọ́gbọ́n. Tẹlifíṣẹ̀ kan bíi TikTok, tẹlifíṣẹ̀ kan bíi Facebook, tẹlifíṣẹ̀ Google Map, tẹlifíṣẹ̀ Instagram, ṣùgbọ́n fún yín lọ́gbọ́n àti wá sínú network mídíà táwọn ẹlẹ́bọ ṣe yẹn, táwọn Kìrìsìtẹ́nì ṣe, ẹ̀sìn táwọn yín fún yín lọ́gbọ́n àti wá bí wàá mọ̀ complain. Ṣé bí tẹ́sí mọ̀ pé ẹ̀sìn yóò gba social media, ẹ̀yin lẹ̀ ní wá mídíà, ẹ̀ nídìí ẹ̀ nídìí Android phone rárá, tẹ́lẹ̀ sọ́bẹ̀ lẹ́ẹ̀mọ́ lò. Tẹ́lẹ̀ mo rí mùsùlùmí kan tó ní mò ń ṣe wàyí, bàbá mùsùlùmí kan kó wá tó ní mò ń ṣe wàyí, òun ò ní Android phone, tẹ́lẹ̀ sọ́bẹ̀ ló ń lò, kò tiẹ̀ nídìí. Jackman ló sọ, ó lóun lálẹ́ phone, tẹ́lẹ̀ sọ́bẹ̀ ló ń lò, kò fẹ́ mọ́ wo nǹkan wo mídíà. Ó sì ń ṣe fídíò lójoojúmọ́, ó sì ń tẹ́lẹ̀ sọ́bẹ̀ ló ń lò ń tiẹ̀, ó sì rí ogun tí lọ mídíà. Irú ìgbésí ayé tẹ́sí fẹ́ kẹ́ máa gbénu, ẹ mú àwọn social media, ẹ mọ́ lo Android phone, ẹ mọ́ gbáyé yín gbunduku bẹ́ẹ̀ lọ. Táyé kẹ́ máa gbáyé kápẹ́ kẹ́ máa gbáyé yín gbunduku lẹ̀sìn yín kọ́ yín, ẹ máa gbunduku bẹ́ẹ̀ lọ.
But ẹ ṣùgbọ́n ẹ mọ̀ tẹ́ ń ṣe, ẹ fẹ́ lọ social media, ẹ sì fẹ́ ṣe súnà, inú súnà yín kò sí social media ńbẹ̀. Ẹ fẹ́ lo mọ́tò, ẹ sì fẹ́ ṣe súnà, inú súnà yín ànàbí ògùn mọ́tò rí. Ẹ fẹ́ lọ Mọ́kà, ẹ sì fẹ́ ṣe súnà, nínú súnà yín ànàbí ògùn bàálù rí. Ó sì fọmọ tí ń jẹ́rú o. Ẹ gbọ́n, ẹ gbọ́n. Ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́ díẹ̀ sí kí wọ́n sì lọ fún, kí wọ́n sì wà fún òpònú eléyìí tó ní kí Yínká TNT ẹ kó lọ tọrọ àforíjì kí tó àfọyín fún yín lésì ń bọ̀.
Fèlèfèlè dọ́dọ̀ mi, ẹ ra fi mí sílẹ̀. Ní tí mò ń ṣe lórí platform mi ò kàn yín, mi ìdọ́dọ̀ yín o, mi ìgbésàrà mi dọ́dọ̀ yín. Ẹ kó rí burúkú, ẹ kó sì lọ o. Ẹni tọ́mọ ẹ̀ ò bá gbọ́rọ̀ sí lẹ́nu, tó ní òun ní under age lórí platform, olórí burúkú ìyá ni. Zuckerberg sọ pé 18+ ní, that means pé ẹni tó ti bàlágà náà ń fẹ́. Ẹ bá fẹ́ ràn èèyàn dán, lẹ máa ní àwọn ọmọdé. Olórí burúkú yín, ẹ jẹ́ ìyá rẹ lẹ́ẹ̀tọ́jú àwọn ọmọ yín under 18, kọ́ mọ́ wá sórí Facebook. Ẹnu yín ká lé yín. Ẹ kó sì kúrò, ẹ ṣọ́ ara yín o, ẹ ṣọ́ ara yín o. It is no a must, is it a must to post kìíní kan on this holy month? Ta ló pé holy month wèrè wo? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Ẹ má jẹ́ kí n ṣì sọ, ẹ má jẹ́ kí n ṣe àwọn mi lè sọ̀rọ̀ tán. Àwọn bàbá Akéwùgbà Gold, àwọn man tó ṣe show fún mi nígbà ìbésèré yẹn, àwọn man yẹn, mo respect àwọn yẹn. Àwọn bàbá Ọ̀fà, àwọn bàbá mi lọ́fà, àwọn àfà Jackman, ẹ mú àwọn ẹranko yín so. Mo respect àwọn tí mò ń dárúkọ yìí, mo respect wọn. Mi ì dẹ̀ fẹ́ gún wọn, kò dẹ̀ sí bí mo ṣe lè gún yín tí mi ì ní gún wọn. Bàbá Jackman sọ nínú wàásù ẹ̀, ó lẹ́yìn mùsùlùmí lẹ̀ gbádùn jù, ó ní Kìrìsìtẹ́nì. Ẹnu Jackman mo ti gbọ́. So ẹ ṣọ́ra yín, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ kúrò lọ́dọ̀ mi. Ọ̀rọ̀ okó àtòbò ni mò ń ṣe. Ìpọ̀nrí ìyálàjà anybody ò dẹ̀ lè gbá lẹ́nu mi. Mo ready láti fi anything lẹ̀ yàtọ̀ sọ́mọ àti partner mi. Kò sí nǹkan tí mi lè fi sílẹ̀ fún iṣẹ́ yìí. Ẹ ṣọ́ ara yín. Ẹni tí inú ẹ bá ń bàjẹ́ lórí nǹkan tí mò ń ṣe, kúrò lórí platform mi. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run á bá mi jẹ́ kí okó ẹ kó di ìnira fún ẹ. Kòkòrò á bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ lóko. Òbò ìyàwó ẹ wá di òbò kárí ilé ńgbà tó bá rókò do. Olórí burúkú yín, àwọn ìyàwó yín ló ń dókò tàjù, wọ́n ń wọ ìjáàbù lọ dókó, wọ́n ń gbé ẹ̀há lọ dókó, àárín wọn ní cabaret. Mo ti pàdé èyí tó ń lo ìjáàbù wá dókó rí ní cabaret nínú àwẹ̀ nígbà tí mò ń ṣe oúnjẹ àwẹ̀. Iwájú ló gbà wọlé tí wọ́n kọ́ attention mi sí nígbà tó ń di oúnjẹ àwẹ̀. Ń ṣí eré ní gbogbo hòtẹ́ẹ̀lì nísìnyí, wọn ò tà nítorí pé ẹ̀ ń gbàwẹ̀. Ọlọ́run fẹ́ bá yín méṣù so láàrin oṣù kan. Lẹ́yìn oṣù kan yẹn, ẹ tún lọ gbégbá orí burúkú yín. Ẹ ṣọ́ra yín o. Ẹ má rò pé mi ò mọ̀rọ̀ sọ o.
Àǹtí Yínká TNT, ojú òrìn tí abiyamọ ìṣépè, ṣùgbọ́n ìgbé ìtẹ́sí àrò rọ̀ mọ́. Ẹ lọ́lọ́run bá wọn so, Ọlọ́run bá wọn kéke, Ọlọ́run mẹ́sù kankan so. Èṣù ńlá, èṣù bàbá tiwa ní. Ẹ dákun, tí a ti ń ṣe ètò yín, ẹ má bá wa ṣe àtúnṣe sáwọn ẹbẹ̀ tó ti bẹ́ẹ̀ mú wá ṣe. Sátánì wọn tí wọ́n lẹ́yà aláwọ̀ bá wọn mú so sátánì wọn, àwọn ló sì mọ̀ nígbà tó yẹ pé sátánì wọn kò ká wa, sátánì wọn kò sí àwa, nǹkan kò sí àwa. Àwọn náà sátánì wọn ò bá yé wọn jẹ́. Gbogbo ìtẹ́ iṣẹ́ nínú lépè ara rẹ̀ ó rọ̀ mọ́ ìmí ni ẹ mọ̀ sẹ́ mọ́ tí ó ti yẹ yín bá wọn. Ẹ̀yin mùsùlùmí alákatakítí táyé pé ẹni ní péèjì mùsùlùmí lẹ̀kẹ́ lọ, ẹni ní péèjì àáfàá jákèmọ́lù lẹ̀kẹ́ lọ, ẹni ní péèjì mùdí onílù lẹ̀kẹ́ lọ, ẹni ní péèjì akígbagbó lẹ̀kẹ́ lọ, ẹni ní péèjì àǹtíkáfì, kí ló kọ́ wọn ná? Àǹtíkáfì olóńkọ kan tí mo ti tà tí ń jẹ kí ló kọ wájú mọ́mọ́ yìí? Àwọn followers ṣe wọ́n ti wọ́n ti wọ́n Mumbar, àǹtíkáfì Mumbar, ẹ lọ péjì wọn alátagbà kò gbangba, péjì àwọn tẹ́ lọ́nu tẹ́ ti lè correct pé àbí kẹ́ lọ ké péjì ẹlẹ́kẹ̀jẹ̀gẹ̀dẹ̀ lọ́ni Fúlàní. Òun ó dà pé òun tiẹ̀ tún mọ́ ń pè kánú àwẹ̀, bóyá kò tiẹ̀ rí pé mọ́ nígbà tí sọ di jìbìtì. Ẹ lọ péjì àwọn alì Fúlàní, péjì àwọn tẹ́ mọ́ tẹ́lẹ̀ mọ́ lọ́nu. Ẹ mọ́ àti èyí ká tiẹ̀ tẹ́ àfẹ́ sórí ibùkún, tẹ́ àfẹ́ gbèpèlè, tẹ́ àfẹ́ gbèpèlè lẹ́nu ipò. Òpònú tó wà kúrò abẹ́ ìyàwó ẹ̀ hánu tó wá sórí mídíà tó wá ní ẹ Àǹtí Yínká, mi ẹ lọ apologize. Ẹ jẹ́ gbọ́n tí wòlé náà wí tó ń lọ apologize.
Wèrè ni.
Mo lérò pé gbogbo wa náà láti rí fídíò yẹn. Ẹ̀hẹ̀, wọ́n gé ibẹ̀ yẹn jáde ni. Kò sí bí màálù bá pa màálù, bí màálù ṣe tóbi tó, òróró inú ẹ̀ tí máa ba màálù jẹ́, ẹ rí wípé òróró yẹn kò ní ju ọwọ́ báyìí lọ. Allahu Akbar. Bí èèyàn bá sì jẹ́ mọ́ ẹran, yóò di àdánwò fún èèyàn ní ọ̀nà ọ̀fun. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, gbogbo wa náà la mọ àǹtí ìlú mọ̀ọ́ká ni lórí ayélujára, Àǹtí Yínká. Ẹ dákun, mo fi ọba tó ní mo fi bẹ̀ yín, ọ̀rọ̀ yìí ẹ kó jẹ padà, ẹ wá Ọlọ́run ní aláforíjì.
Ṣé ń gbọ́ àǹtí Yínká? Ọbẹ̀rẹ̀ ọ̀nà tuntun ẹrù pọ̀rọ̀ gidi ló fẹ́ sọ. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ọ̀rọ̀ yìí ẹ kó jẹ padà. Tó ṣe mistake sọ ni ló ṣe ní kó kó jẹ padà. Ṣé nǹkan wà lóye eléyìí ṣá? Kò sí nǹkan lóye eléyìí. Tó ṣe mistake sọ ló ṣe ní kó jẹ padà. Ẹ̀ ń tẹ́tí èèyàn nígbà tẹ́ ẹ̀ ń tẹ́tí èèyàn nínú ẹ̀ kó má ṣe program o, ẹ̀ kìnìkan kìnìkan ẹ̀ ṣe ṣe lókòlóbó kó bá yín pòṣù yín lé o. Tó dé program yín ni kí ni wọ́n bá dé fídíò ẹ̀? Ìwọ gẹ́gẹ́ kí ló wá dé fídíò Yínká TNT tó wá ní kó jẹ padà, kó jẹ kọ́ kó gbọ́n mu ni àbí ọlágbẹ́. Ẹ jẹ́ kọ́ tẹ́tí èèyàn, tẹ́tí èèyàn tán, tẹ́ni bá sọ̀rọ̀ ẹ wá jẹ́ tó mọ wá náà bí ìgbà tá a fẹ́ mọ gbà appeal, ẹ àmọ́ ṣe kúnnú kúnnú núọ́ núọ́ bí ọmọ tábẹ́rẹ́ rẹ̀ ò pé, bí ọmọ tílẹ̀ jágbe mọ́. Ọ̀rọ̀ yìí ẹ kó jẹ padà, kókó ń bì lónìí. Ó wáyé lọ kónú Yínká TNT kó gbanú ẹ̀ sọ̀rọ̀ tí ẹ tiẹ̀ dúró náà gan tẹ́lẹ̀ ní kó apologize, tẹ́lẹ̀ apologize fún ayé mùsùlùmí lẹ́ ló sẹ̀ ní àbáláwò, ta ni apologize fún ẹ̀yin méjì? Torí nígbà tí ẹ lọ torí yín bomi gbóná, aláwọ̀ yín ò rí yín bẹ̀rẹ̀ náà kó kó sí yín nú, kẹ mọ́ gbèsára yín déwájú rẹ̀. Ṣùgbọ́n aláwọ̀ lè kó sí yín nú nísìn, kẹ wá bá a sọ̀rọ̀ pé kó apologize. Apologize lórí kíni? Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀? Ẹ̀yin lè bá a sọ̀rọ̀ tútù báyìí láti bẹ̀rẹ̀, kó wá wá sórí program, kó wá ya gbá fún yín gbalagbala. Òpònú ayé ń gbọ́ dídì nìtàn jọ, ó ń sọ̀rọ̀ bí amukun mẹ́kọ̀ọ́. Òpònú, ó ń sọ̀rọ̀ bí ẹni tí kórópọ̀ ẹ̀ kan ti sọnù, kórópọ̀ ilé ìwòtí ẹ̀ lé pé òbí ṣe ń wò ràkọ̀ràkọ̀, ó wò ràkọ̀ràkọ̀ bí owó tí wọn ò ná mọ́.
Ẹ wá Ọlọ́run ní aláforíjì. Nínú àsìkò tá a wà yìí, àsìkò tí òǹkálùkù ń béèrè fún àánú Ọlọ́run ni. Èmi mọ̀ lọ́kàn ara mi pé ẹnu gbé yín ni, bínú bá sì bíyàn nígbà míì, kò sí tí èèyàn ò lè sọ. Ṣùgbọ́n èyí tó dáa fún ọmọlúàbí tó ríra rẹ̀ tá a bí tá a kọ́, ìyẹn láyà sí Ọlọ́run.
Ṣe gbọ́? Ó ní òun mọ̀ pẹ̀lú gbé wọn ni tí ní bá sì bíyàn pé tíyẹn lè sọ àsìkò tó ń kálukú wà nù ni. Pé tẹ́ wọ́n ti bí lórí burúkú báyìí, pé tẹ́ wọ́n ti bí lórí burúkú báyìí, ipe so àsìkò àánú tó kálukú wà àánú tó ń tọrọ àánú ni. Ọlọ́run dásìkò kan yàtọ̀, àsìkò ẹni tọ́lọ́ bá sí yẹn lánàá, àsìkò Ọlọ́run lè ṣe yẹn lánàá náà. Àbíwò eléyìí ni nígbà táànù tèmi ò dé, ṣé oṣù àwẹ̀ ló dé ni? Oṣù Ọlọ́run lè ṣeré fún yàn? Oṣù Ọlọ́run lè ṣàánú fún yàn? Oṣù Ọlọ́run kọ̀ọ̀kan pọ́nrọ́ sọ́sùn kan wà tọ́lọ́run lè ṣàánú fún yàn ṣá. Tí a ní ẹ àsìkò yìí àsìkò àánú ni, oṣù àánú ni, mo mọ̀ pé ẹnu ló gbé yín, ìmọ̀ tí wọ́n sì dànù bí yàn, ó sọ wípé ẹnu gbé òun, àbúrò wọn fẹ́ ó fẹ́ ó mọ̀ tójú yín mọ́lẹ̀ ni, ó sì kẹ́mọ̀ pé ẹranko ni yín, ó sì kẹ́mọ̀ kẹ́mọ̀ di platform òun mọ́ òyìn ẹnu gbé sọ́sọ́ òun ló sùn jáde sọ́sọ́ pé ẹnu gbé òun. Sáwọn dìdìrín tẹ́ ẹ mọ́ wá alẹ̀ mọ́ tí sàdé wá kọ́rọ̀ jẹlẹ pé àwọn dìdìrín tẹ́ mọ́ alẹ̀ mọ́, àwọn Oríyọmí tẹ́ mọ́ alẹ̀ mọ́ tó sàdé wá kọ́rọ̀ jẹ ẹ̀hún lẹ pé níjẹ́ wo lọ̀rọ̀ kẹ́sì bí ọ̀rọ̀ ní sàkàbíọ́lá náà ni ló sọ pé lọ́dọ̀ tòun Oríyọmí jáde bí Mọ̀mẹ́dì lọ. Wọn ò ní kó Yọmí wá apologize, bórí Yọmí sísá jáde nu girigirigiri, ẹ eyín ìjà lẹ́mí lọ́wọ́ ìṣe gírígírí ìdìbò dídìdì ni òpònú. Sáwọn ru àwọn Oríyọmí lẹ pé tẹ́ alẹ̀ mọ́ tó sáré jáde, oṣù àánú lélẹ́yìí, oṣù àánú ó lọ oṣù tí wọ́n mọ́ láàánú, àánú wo gan, àánú wo lórí tó ń sọ̀rọ̀ Yínká TNT kí mídíà òpònú. Oṣù àánú lélẹ́yìí, oṣù àánú, oṣù àánú kọ́, oṣù ìbànújẹ́ ni. Oṣù wo nìkan bí ṣẹlẹ̀ jù nínú oṣù yìí báyìí báyìí? So mọ ẹ̀yẹ táwọn mùsùlùmí ẹgbẹ́ yín ti pa nínú oṣù yìí, Àwọn Yorùbá eléyìí gan sàbí ni. Mo ní Fúlàní láwọn Fúlàní, mo láwọn Fúlàní tí tẹ́ pé ọ̀dọ̀ wọn súnmọ́ bí ọ̀dọ̀ mi tí mo gbàwẹ̀ rárá ní sí fídíò kan tí mo wá sórí mídíà tí mo gbà rárá, tí wọ́n yìí lẹ́ ń ṣe wèrè lẹ́lẹ́sẹ̀sì. Àwọn Fúlàní ẹ̀dẹ̀ ni wọ́n sì Islam jù yín lọ. Ṣé àwọn ní ṣé bó sùn ọ̀hún náà ń pààyàn kì báyìí? Ẹ̀mí yẹn tó ti pa ní Kwara lóṣù yìí. Wọ́n pọ̀ bá kan ní Ondo State nínú oṣù yìí náà ni, nínú oṣù tẹ̀pẹ̀lẹ̀ sùn àdún yìí náà ni. Wọ́n pọ̀ bá kan ní Ondo State nínú oṣù tẹ̀pẹ̀lẹ̀ sùn àdún yìí ni. Ní ìlú Àbò, táwa tí kò lọ bá lé, tá a lọ sọ́nà Ùṣò, Ọ̀wọ̀, Ayédè Ọ̀gbẹ̀sẹ̀, alákàn ìlú Àbò, ká tó dé Aláyè rẹ̀ nílùú Àbò yẹn wà. Tá a ti kó ní airport Àkúrẹ́, wọ́n sì gbé èèyàn méjì, wọ́n jí èèyàn méjì gbé, ọkùnrin kan, obìnrin kan nílùú Àbò ní àná. Wọ́n jí èèyàn méjì gbé nílùú Àbò after airport Àkúrẹ́, láàkà ìlú Àbò yẹn. Wọ́n jí èèyàn méjì gbé ńbẹ̀. Wọ́n gbé wọn gbọ̀nà balẹ̀ nínú oṣù yìí náà ni. So àánú wo wá ní wọ̀rí nínú gbogbo tó ń ṣẹlẹ̀ nínú oṣù yìí báyìí? Àánú wo lórí ń bẹ̀? Ẹ jẹ́ ń gbọ́ wòrè tán jọ.
Èèyàn lè láyà sẹ́dá ẹgbẹ́ kó padà yanjú, ṣùgbọ́n téèyàn bá láyà sọ́lọ́run, tọ́lọ́run bá láyà sẹ́ni náà padà, ìbínú Ọlọ́run nìyẹn. Gbogbo wa, àtèmi àtiyín, àní rí ìbínú Ọlọ́run. Ẹ jókòó nínú kọ̀rọ̀ yàrá yín, ẹ wá Ọlọ́run lálàforíjì. Béèyàn bá ń bá yín jà, bí bá ń bu yín nìsín, tá mọ̀ bóyá ẹ̀yin àtọlọ́run ẹ ti jọ parí ẹ̀ láàrin ara yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìjẹ́ ẹ̀dá àwọn èèyàn, gbangba lẹ ti sọ, àwọn ò mọ nǹkan kan. Ṣùgbọ́n èyí tó dáa jù, tó bá jẹ́ pé ẹ ti wọ́lọ́run lálàforíjì, alihamudulilayi, mo bá yín yọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kù díẹ̀ káàtó, ẹ̀yin náà ẹ bọ́ sí kọ̀kọ̀ yàrá yín, ẹni kí Ọlọ́run kó jọ kó wọlé àlùbáríkà oṣù yìí, kó fi orí ẹ̀ àṣàforíjì rẹ̀.
Oṣù yìí ò lálùbáríkà kankan jàre. Òfò náà dánwò ní oṣù yìí. Ẹni tó bá ti ẹ kó wọ́n lọ ń kọ̀rọ̀ kó lọ fi ṣe ṣàforíjì. So òun sọ pé òun sẹlẹ̀ òní, tó òun sọ pé òun sẹlẹ̀ òní sí ẹ̀yìn lẹ́yìn pé ẹ̀yin kò sẹ́lẹ̀ òun àtọ́lọ́ onílùmọ̀ bí tó ti ń bọ́ lọ́run ẹ̀ pàdé. So ò ní òun nílò kó sọ pé kó lọ kọ̀rọ̀ kó sọ̀rọ̀ kó sẹlẹ̀ òun kó sẹlẹ̀ òun. Kí ló kàn láìfù tiẹ̀ pẹ̀lú láìfù tiẹ̀ láì jọ́ tó ti ń ṣe? Tó lọ́lọ́ kọ́ lọ́wọ́ bínú sí ni. Sọ́lọ́ sọ pé sẹ́wọ̀n ni àbọ̀lọ́ wàá rìpọ́ọ̀tù ẹ̀ fún ọ, àbùkù mi lélẹ́yìí ni. Sọ́lọ́ wàá rìpọ́ọ̀tù yín ká TNT fún ọ ni, àbí wọ́n mọ́lé Ọlọ́run kó fún mi ládìrẹ́sì ẹ̀ kí n lọ bá ìpèsè yín ká TNT sí òpònú sẹ́yìn tiẹ̀ mọ́ Ọlọ́run aláwọ̀ sì gidi ọwọ́ ọ̀tún méjì lẹ́mọ̀ kẹ́ kórìí burúkú lọ. Ẹ̀ ṣe fún lẹ́sì gan tí wèrè wo tó wò bàlùbàlù, ojú ẹ̀ gan ti tóbi jù, ojú tóbi akòkòrò àwọ̀ bò. Ẹ wọ méje sọ̀rọ̀ púpọ̀ jàre pẹ̀lú olùfẹ́ ojú tẹ́fí wo ní ìfọ̀ ìtẹ́gbò ní láṣẹ lọ́dún láṣẹ lọ́wọ́ fa Àkànmú fọ́nrán ìwà ni ipe iṣẹ́ rí wọ́n ti ń tẹ́, wọ́n sì padà tẹ́ tán náà ni, wọ́n padà tẹ́ tán ni. Díẹ̀ díẹ̀ ni wọ́n mọ̀ tẹ́. Ẹlòmíì ò tún jáde ní next hour tó jára wọn gan tí ó tún sọ̀rọ̀ sí wọn. Ìsìláàmù tẹ̀yìn rè láti gbà tí rí àtọ̀rọ̀ Ọlọ́run múlẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ̀ sì ti tẹ̀ láṣẹ lọ́wọ́ olúmọ rẹ̀ ṣáà láṣẹ lọ́wọ́ fagbá yín tẹ́ wọ́n jẹ́ fún òní fọ́ ètò ìgbà òní láṣẹ olómi láṣẹ lọ́wọ́ fa mo kà ẹ́ làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀yẹ̀ ẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́